Ẹ ayé ayé àkàmàrà, ee, ó fẹ́ sọ mí dàbí ṣe dà. Àmọ́ pọ́lọpẹ́ kámẹ́rà, àbá máa mọ̀ pé ẹ̀yin náà wá. Ẹ pọ̀rẹ́ kí n jọ ṣẹ́ ọ̀rẹ́. Ọ̀rẹ́ máa ń jọ ṣẹ́ ọ̀rẹ́, ee, ọ̀rẹ́ máa gbọ́ ṣẹ́ ọ̀rẹ́, ee. Jẹ́ ká máa yínra wa. Ẹ̀yin tèmi, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ẹ èwo ni mo tún mú wá fún yín lénìí? Àkàmàrà. Ẹ̀yin tèmi, mi ò kí yín lẹ́ẹ̀kan, má bínú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti mọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà. Ìrèmídé Aláríyá. Èwo ni mo mú wá fún yín? Àkàmàrà la pàkọ́lé ẹ̀. Ẹ ibẹ̀ lẹ máa ti wá rí Àkàmàrà wò orí Àpáta TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí Àkàmàrà wò ní kíkún. Ẹ̀yin tèmi, this movie, you will love this movie. Very, very interesting movie. Ẹ̀yin tèmi, W fucking shout Àkàmàrà in the comment section. Ẹ máa èlì ẹ lọ. Ẹ kàn lọ máa, ẹ lọ máa wò ó, like ẹ máa wò ó, kẹ́yìn náà tó máa sọ fún, kẹ́ máa recommend ẹ fi hàn pé ah, Àkàmàrà, ẹ̀yin náà ẹ lọ wò. Ẹ̀yin tèmi, ẹ lọ wo Àkàmàrà lórí Àpáta TV. Eléyìí máa kọ́ yín lẹ́kọ̀ọ́ púpọ̀, like ẹ máa rí a lot kọ́ nínú ẹ̀. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ nínú Àkàmàrà. Ẹ̀yin tèmi, àwọn tó kópa nínú ẹ̀ ni bọ̀dá wa Habeeb Alagbe, Mímísọ́lá Daniel àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́yin bá nífẹ̀ẹ́ sí nínú òṣèré tó kópa nínú Àkàmàrà, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section tó jẹ́ abala ìrántí. Ẹ̀yin tèmi, ẹ lọ wo movie yìí. We love this movie. Very interesting. Mo tún sọ fún yín, ẹ̀yin náà ẹ lọ wò. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí mo tẹ́ fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín kò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wá kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹni tó bá gbé alákọ̀ọ́kọ́ tẹ̀lé lè tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé láìsí ẹ̀yin kò lè sí èmi. So ẹ̀yin ni mo gbé, ẹ̀yin ni mò ń like, ẹ̀yin lẹ ń fún mi ní courage. Tí ò bá sí ẹ̀yin lẹ́ẹ̀kan sí, kò lè sí èmi. So ẹ̀yin tèmi, like, I love you guys. Ẹ̀yin tèmi, clock it. Bye. Ó dàbọ̀. Ire o.